Ṣe rí, tá a bá dá sọ̀rọ̀ yìí, wàláhì tàlá, òṣónú èèyàn olóma gbọ́dọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí tí ò ní sọ̀rọ̀. Kò sí àsìkò láti kíra wa nítorí pé ilẹ̀ ń yọ̀. Inú mi dùn pé àwọn nǹkan yìí tún wá jáde. Àwa Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá mọ nǹkan tí àwa tá à ń sọ̀rọ̀ nígbà kan tó ṣẹlẹ̀ báyìí. Onírọ́, oníjìbìtì, apanilẹ́kún ẹ̀dá ló máa rí irú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ló máa ní òun ò confirm pé ààrẹ ti sọ rí. Ìgbà tó ń dún wọn lókè ọya, tó ń dún wọn lókè ọya fẹ̀fẹ̀fẹ̀, gbogbo wa ń gbà yẹn. Tí ààrẹ Almarufu bá sọ̀rọ̀ wá ní gbẹnu sọ̀hún, gbé kinní kan sọ̀hún. Nígbà tó ṣẹlẹ̀ ní Kwara tí Yorùbá Wuyì yìí jáde, èmi náà bọ́ ta, àwọn kan sì tún wá bú mi bẹ́ẹ̀, àwọn irú ànábì. Ọmọ Yorùbá lèmi o, wọ́n lè sọ mí Moruf lóòótọ́ o, àmọ́ mo orúkọ ìbí sọ mi, mo mọ̀. If possible, ń sin ibi tó ń ba bọ̀ ń sìn, oníkálukú máa lọ change sórúkọ ìbílẹ̀ ni. Tẹ́ bá wo gbogbo àwọn aláàfin tó ti jẹ lọ́yọ̀ọ́, tẹ́ bá ka dórí 37 sí 38, ẹ lè rí mùsùlùmí ní orúkọ wọn, orúkọ ìbílẹ̀ ni. Number one, bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti Governor Ṣèyí Mákindé, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, Ọ̀ọ̀nìrìṣà, ṣe rí wọ́n ní oyè tó kanra àwo, oyè tó kanra àwo, ó ń padà bọ̀ wá kanra ẹdẹ bọ̀tá bá ti sọ all they do, àwọn tó máa rántí wọn ní ká gbẹnu sọ̀n. Ṣe ti rí sìn, àwọn ọmọ 4-5 years ni wọ́n mú mọ́lẹ̀, wọ́n mú tíṣà méje, wọ́n fẹ́ kan parókò. Tá a bá wá ń sọ̀rọ̀, wọ́n á ní àmọ́ nǹkan táwa ń sọ, àbí ààrẹ yìí ti lè sọ̀rọ̀ jù, he talk too much, mi lówó ti fẹ́ gbà ń bẹ̀. Ìdí tèmi náà fi ń ṣe nípa Ọlọ́run ní jẹ́ ká àkóso à ń wálé. Ibi tí mo wà yìí sí, ọkàn mi balẹ̀, kò síbi tí ò séwu. Bọ́ ẹ jẹ́ sọ ọkọ̀ fún yín. Ṣe rí gbogbo ilé ayé yìí, téèyàn bá ń ṣe láyé yìí, kéèyàn bẹ̀rù Ọlọ́run. Ìjọba wa, ẹ bẹ̀rù Ọlọ́run. Lóòótọ́, àwa náà campaign fún kí bàbá ṣe ọdún kẹrin sí, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọ̀nà tá a fi lè ní lose election nílẹ̀ Yorùbá ní kẹ́ ẹ ṣiṣẹ́ lórí eléyìí o. Kò kèmí pẹ̀lú ọ̀rọ̀ Ṣèyí Mákindé o. Tó bá wù Ṣèyí Mákindé kó ṣe é. Ṣe mọ̀ pé àwọn kan ti ń dúró do pé tó bá di ọdún kan tó ń bọ̀, ó máa kúrò ńbẹ̀. Àwọn kan tẹ̀ ti ń dúró do pé lẹ́yìn tí Ṣèyí Mákindé bá kúrò, ó níjà táwọn fẹ́ jà. Bọ́ ẹ jẹ́ sọ fún yín, Ṣèyí Mákindé, àsìkò tẹ́ ẹ wà ń bẹ̀ yìí, tẹ́ ẹ bá gbégbèsè, àwa táwa wà lókè òkun tó jẹ́ pé iṣẹ́ yìí làwa náà ṣe, àwa náà ń gbébọn confam ní more than 20 years mo ti ń ṣe. But ẹ ẹ recognize àwọn ọmọ ìlú yín tó ní talent lókè òkun. Kò dìgbà gìrìgìrì kéèyàn tó múyàn. We have something they call drone. Èló ní ìjọba fẹ́ fi rà á? Èló lẹ fẹ́ fi rà á? Ẹ máa distribute mọ́tò 200,000, mọ́tò 200,000 pieces, ẹ distribute ẹ̀ fáwọn èèyàn. Mọ́tò tó jẹ́ pé èyí tó kéré jù ló wọ 80 million nílùú Nàìjíríà náà ni o. Owó òṣèlú yẹn ti wá di top 10. Ẹ kàn ń ṣe bó ṣe wù yín. Owó wa ni. Bàbá oníbàbá tó jáde ńlé, tó lọ kọ́ ọmọ nílé ìwé, bàbá jáde, kò mọ̀ pé òun ò ní wọlé mọ́ o. Wọ́n dú bàbá yẹn bí ẹran, wọ́n ṣe bìsímìláì. Èmi ti sọ fún yín fẹ̀kàn tẹ́lẹ̀. Ṣẹ́rí àwọn mùsùlùmí wa, wọ́n máa ń ṣe ojúṣàájú, and I will let you guys know. Ẹ rántí ìgbà táwọn boys kan kọrin mùsùlùmí, wọ́n jáde. Àáfàá tó bá ti bí da, tí nǹkan bá kọrin mùsùlùmí tó bá jáde sìn, àwa tá a máa jáde fún àáfàá yẹn gan ayé aṣọ. Ẹ kúkú jókòó, ẹ má wulẹ̀ wá sórí online mọ́. Mùsùlùmí ni wá lóòótọ́. Èmi náà lọ àjì, mo kéwú níwọ̀nba. Èmi gba, èmi gbẹgba lọ́wọ́ màlímù nígbà tó fẹ́ nà ìyá mi pa. Mo gbẹgba lọ́wọ́ ẹ̀, mo fèsì ẹ̀, mo dẹ̀ ná. Àwọn tó bá jọmọ sùúrù lédè tájọ lọ sí Olúwa ló wílmọ̀ sọ́n máa mọ̀. Mo dẹ̀ fò bọ́ta. Last day mi nìyẹn, torí stepfather mi ó gbé ẹ̀sìn dání. Àwọn ò wá gbẹ́sìn dání bí àwọn olórí burúkú yìí tẹ wá sọ ẹ̀sìn di 25 cent. Agbé ẹ̀sìn yìí gangan, àgbéjú tàwọn tó ní ẹ̀sìn lọ. Ẹ lè rí aráàbù kó wọnú Kùránì rẹpẹtẹ lẹ́yìn kó ṣe wáàsí fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń pe Sunday Igboho, ẹ̀mí Sunday ò gbé. Gbogbo ẹnu ni mo fi sọ. Sunday Igboho kò ń ṣe irú iṣẹ́ yẹn náà nìkan ṣe.
Ẹ kàn lè máa pariwo ẹ̀, kò ní dá yín lóhùn. Ẹ ọmọ Ìgbò kan wá wá ń comment nonsense sórí péjì mi ìpè ṣáà ṣì máa dìbò fún Tinubu. Olórí burúkú ẹ̀ ṣòbí ní ká gbé síbẹ̀. Kí ni ṣú ọ̀pẹ tó bá débẹ̀ gan òun náà ní worst? Èwo ló sàn nínú gbogbo yín? Ọmọ ọlọ́mọ tó ti pánsìn, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Àwọn ọmọ tó ti kó sí, báwo lẹ fẹ́ ṣe? Ìjọba naval wà náà, aláwọn naval officer. Iṣẹ́ yóò ń ṣiṣẹ́ ẹ ṣẹ̀kẹ̀rẹ̀. À ń gbé water pump kéékèèké jáde. Àwọn tó ń lo Mark 4, tọwọ́ lọ́ lo AK-47, lẹ́yìn wá gbébọn, ẹ tún wá gba Àmọ̀tẹ́kùn, ẹ fún wọn bọn. Onígbà kan tí Buhari wà ń bẹ̀, ó ní kọ́kọ́ kó bọn kúrò lẹ̀ Yorùbá. Ẹ wake up. Àwa máa sọ, àwa máa tẹnu mọ́. Ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ sí tàwọn èèyàn tó ti yé yín. Lóòótọ́ lóòótọ́, omi ojú bọ́, àwa náà rí bọ́. Wọ́n gbé ìbọn gidi, wọ́n gbé fún àwọn Fúlàní nínú igbó, wọ́n mú owó wa, wọ́n pín. Ẹ̀yin olóṣèlú, ẹ̀ ń pín owó, àmọ́ ẹ̀ ń jáde káwọn èèyàn campaign. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo fi Ọlọ́run búra, tẹ́ kò ń ṣe pé bóyá mo mi ń ṣe Ọlọ́run o, bọ̀ tẹ́ ẹ̀ bá wá solution sí kinní yìí, tẹ́ ẹ̀ bá wá solution sí kí election tó dé, nǹkan máa yí padà gan o. Wà láìtàlà bọ́níkà campaign fún yàrá campaign. Èmi ò lè campaign for anybody lọ́fẹ̀ẹ́ mọ́. Mo ti sọ, mo dẹ̀ máa ń tẹnu mọ́. Show 6 ni mo ṣe fún ẹ ẹ ẹ Ṣèyí Mákindé ní first election. ₦1 wọn fún mi. Sáà live ni àwọn òfowó yín jẹun, àdẹ̀dúró lórí owó yín bọ̀. Nǹkan tẹ́mi ń sọ ni pé ẹ ṣe ẹ̀tọ́. Drone ti tó. Kí ló dé? Kí la ní naval fún? Kí la ní army fún? Inú igbó ẹ ẹ Old Ọ̀yọ́ National Park tó ń gbà wọ gbogbo ìlú, wọ́n ti rò pé bọ́n ṣe gbà wọ bẹ̀ wọnú agbègbè Ògbómọ̀ṣọ́ sọ̀yọ́, wọn ò lè gbàbẹ̀ wọ Ìbàdàn, wọn ò dẹ̀ lè gbàbẹ̀ wọ Kwara, wọn ò lè gbàbẹ̀ wọ Ògùn, wọn ò lè togun. Wọn ti mọ̀ pé gbogbo ìlú àwọn náà tó ń jalè, ibi tí gbó wà ní. Tẹ́ ẹ̀ bá take care forest yẹn, tí ìyín jọ́ tó bá máa worst, ẹ̀ kàn máa rí pé black eye la máa wà. Ọlọ́run ní jẹ́ ká fẹnu kó jábì. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn wọn wà ń lo òyìnbó wá ní à èmi ò lọlé mọ́. Mo ní kí ló dé? Àwọn tó ń gbénu ilé ńkọ́? Sáwọn tó ń gbé Nàìjíríà aṣọ Ọlọ́run ni mi ì lọlé mọ́. Ṣé ìwọ náà ń wá ni? Àní kéèyàn máa rìn sásìkò tí wọ́n ṣe òkè school náà ti wá lọ adopt ọmọ. Àwọn ọmọ kéékèèké tó gbé yẹn sìn, bóyá máa wọ́ ọmọ yẹn rìn ni o, bóyá máa kó wọn sórí ọ̀kadà ni o, bóyá ti pa ọmọ yẹn dànù sìn, nobody know. There is something we call tracking. Ibì kan ṣáà náà ti ń ju fídíò yẹn jáde, fóònù ẹnìkan náà fi ń jù jáde bọ̀. Kàkà kó yẹ kẹ́ ẹ kó àmì. Kí ni Ṣèyí Mákindé pẹ̀lú power? Ṣé Ṣèyí Mákindé ò ní agbára nínú ìlú ẹ̀ láti ṣe ẹ̀tọ́? Ẹ wá ń kó àwọn ọmọ ẹ, kó àwọn sàkàdẹ́lì, ẹnì kan máa lọ fèsì wọn nugbó. Ogun orun eléyìí, ẹ gbàgbé. Àwa máa sòótọ́ fún yín. Ìbọn ní oríṣiríṣiríṣi, ogun òràn ó ti yé yín. Ẹ kí Sunday Igboho lọ jáde yẹn, ṣé oògùn ní Sunday Igboho fẹ́ lọ fi bá wọn jà? Irú ìbọn wo lẹ kó fún wọn? Irú ìbọn tẹ bá kó fún wọn ló possible pé Sunday ní ọmọ 500 tó lè gbé, but irú ìbọn wo lẹ kó fún wọn kó lọ fi jà? That is my question. Ìbọn tó yẹ pé tẹlómi báyìí báyìí gan àgbọ̀n dànù lára ni. Àwọn ìbọn tó yẹ pé ó tó bí ọ̀pá, tó jẹ́ pé tó bá jáde, ibi tó bá bàbá tó agbáríká ni, kó tó pọ̀fọ̀, kó tó pa ayẹta, ó ti lọ. Èmi ò ní òsì bọn o, èmi ò dẹ̀ ní òsì. Àwọn bàbá wa mú agbára tó lè lò nínú igbó yẹn, tó lè ro wọn ò ṣe. Àwọn alágbára tó ṣe àfikún bọ́ online kọ́ máa fún wa ní àwọn oríṣiríṣi wọn ò níyẹn. Ààrò orí pé kinní yìí ó yẹ ká ró ilẹ̀ wa. Old Ọ̀yọ́ National Park, wọ́n ti kọ́kọ́ wá jagun bẹ̀ àti gbà láti fura mú pariwo pariwo, wọ́n lọ Kwara, pariwo pariwo, ẹ̀ ṣe nǹkan kan. Ẹ wá believe wípé táwa bá wa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa ò make sense. Nígbà tá a sọ pé a fẹ́ gba Yorùbá Nation, bí nígbà tó ń pa wá ní gbogbo a sọ pé Yorùbá Nation. Nígbà tó mọ olóró dẹ́ wọlé àsinmi. Ìwọ tí wọ́n bá bí nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá ṣí àkíní kó kan àwọn èèyàn, a jẹ́ pé bóyá kíní yóò kà yín lára nìyẹn. Ní tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe ní ìlú tó lọ́ba, tó níjòyè. Kábíyèsí Aláàfin, ẹ dìde, ẹ lọ́wọ́ agbára yín sókè. Ọ̀ọ̀ni ìrìṣà, Aláké, Àwùjalẹ̀, Olúbàdàn, gbogbo ọba nílẹ̀ Yorùbá pátá tí mi ìdárúkọ, ẹ dìde, kẹ́ tètè lọ́wọ́ agbára yín, kó má di pé ó dìgbà tó wá bá wọn ká wa mọ́lé. Ìgbà tó ti lè wọnú school yẹn, inú ìgboro náà wà. Àwọn people yìí ní ọ̀kadà more than 40, wọn ò lo mọ́tò, wọn mọ ọ̀nà tó ń gbà. Now we keep quiet. Wọ́n bá sọ̀rọ̀, ààrẹ, shut up, what are you talking, come home, come and fight. Àwọn olórí burúkú dédé tó bá kàn ya yín lẹ máa mọ̀ yín pé ààrẹ ò shut up. Àwọn ò ní nǹkan kan tá a fẹ́ lose.